Gbogbo ẹ̀dá tí ó bá mọ bí wọ́n ṣe ń dúpẹ́ kò ní mọ bí wọ́n ti kíyàn pẹ̀lẹ́. Ló fi jẹ́ pé àwa sọ fún yín pé gbogbo èyí tó bá dà kù díẹ̀ káàtó ń bẹ̀, á bẹ̀ yín pé kẹ́ ẹ má bínú. Kí ló ṣẹlẹ̀ nílùú Ìsọ́lùsìn? Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ìsọ́lùsìn ni wípé wọ́n gbọ́ pé àwọn Fúlàní kan wọ́n jíyàn gbé, wọ́n sì pààyàn nílùú Ìsọ́lùsìn yìí. Làwọn ọmọ ikọ̀ aláàbò tá a mọ̀ sí Ìrù Ẹkùn fọ́ sínú inú igbó, látàrí pé wọ́n ní agbègbè ibi tí wọ́n gbà nìyí. Làwọn náà fi wò wípé ẹjẹ́ alẹ́ wọn lọ. Nígbà tí wọ́n dénú igbó ni wọ́n pàdé àwọn Fúlàní yìí tá a lè pè ní bòròró. Ẹgbà wọn béèrè níbo ni wọ́n lọ, wọ́n rí kókó kan àbí nǹkan kan tí wọ́n sọ ni wọ́n fi láǹfààní ni wọ́n kó wọn wá sínú ìgboro. Èyí tá a lòdì síbẹ̀ ni wípé ẹ má fọwọ́ kan gbogbo ẹni tẹ́ ẹ bá ti rí, nítorí ẹni tí ó bá ti sọ pé a ó jẹ̀bi ẹ̀sùn tẹ́ ẹ fi kàn án, kí lẹ́ nà án sí? Ẹ mo fà àkókò yìí bẹ̀ gbogbo àwọn olólùfẹ́ wípé gbogbo àwọn tí wọ́n rí kò yìí, wọ́n ti kó wọn fàjọ DSS, wọ́n ti kó wọn fàjọ DSS, wọ́n sì ń ṣèwádìí lórí wọn. Ẹni tó bá dàbí pé fídíò yìí ó kù díẹ̀ káàtó fún, ẹ má bínú, torí garawo ìbínú epo, orí ò ní bínú ewé, atare ò ní bínú ògùn, èrò ò ní bínú abẹ́ròdé fẹ̀, àfáàkàn ò ní bínú Kùránì. Àkànbí mo wéyìí ná gbogbo ẹni bá létí inú gbogbo.
Àwa náà ò bínú mọ́ o, wa bínú mọ́ wa létí inú alétí òde àtàwọn àtìyín. Ọlọ́run kó dáàbò ẹ̀bùn wa. Ọlọ́run àbí àfààní rẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ikọ̀ ajínigbé yìí, agbénipa yìí, Ọlọ́run bá wa pa gbogbo wọn, gbogbo àwọn agbódegbà wọn. Ọlọ́run, agbára rẹ̀ ká, bá wa pa gbogbo wọn. Gbogbo orú ẹ̀yà tí ó bá wo lè jẹ́, ìlú kan ní, èdè kan ní, gbogbo ibi tí ń tọ̀hún bá ti wo lè ṣẹ̀ wá tọ́lọ́wọ́ sí ìjínigbé ìgbénipa yìí, Ọlọ́run ò bá wa pa gbogbo wọn rẹ́. Gbogbo ẹ̀yin oní comment èpè èébú gbọ́dọ̀ fojú sí báyìí. Àwọn táyìn fi comment support tẹ́ ń gbé èébú, ah, ẹ̀yin ẹ gúdùn bí èpè gan o. Ah, àmọ́ ń tẹ́lẹ̀ dágbé yín tó ṣe déédéé yín náà lẹ́sẹ̀ ń o. Ah, ok, ẹ mọ̀ àwọn táyìn fi èpè support yìí pé ah, nǹkan tí wọ́n ṣe reaction wọn yẹn ó right náà, òun làwọn make apology yìí pé ah, ká má bínú o. Bẹ́ẹ̀ lẹ́yìn tẹ́ threaten mi, ah, tiyín ọ̀tọ̀ ni o. Ah, àṣebá ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ ni tèmi, èmi àti yín ọ̀tọ̀ nìyẹn. Àmẹ́yìn elépè, kí ló dé, kí ló le tó bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ lẹ́ àfa kan ní sèbá àfa la pè yín, sèbá yín sẹ́ ó yẹ kẹ́ sọ̀rọ̀, ó yẹ kẹ́ sọ̀rọ̀ kó le tó bá wọn, ó yẹ kẹ́ ọ̀rọ̀ tẹ́ ó yẹ kẹ́ sọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ mọ́nà. Ẹ̀yin ẹ sọ tiyín kéèyàn react sí nǹkan pé nǹkan yìí ká kóró ojú sí nǹkan kan pé kò yẹ kó rí bẹ́ẹ̀ ṣe yìí máa sọ yìí máa rẹ́rìn. Reason méjì, torí Yorùbá ní bẹ́tí ọba gbọ́yìn kìn inú ò lè bàjẹ́. Reason méjì ló jẹ́ kí n ṣe fídíò yẹn, ló jẹ́ kóhùn mi ò lè ọ̀rọ̀ ẹ̀ pé kò lè wáyé lé ní àbí tọ̀. Àmọ́ reason méjì ló jẹ́ kí fídíò mi n tá à ń retí náà ní n tá a fẹ́ kó ṣẹlẹ̀ náà ni pé kí kálukú náà rí pé n ta bẹ́ẹ̀ bá suspect yẹn, tẹ́ bá gbà yẹn mú, ẹ̀ á dúró fún ẹ̀ fáwọn DSS kún wọn civilize kún wọn wò pé ẹnì yìí ó jẹ̀bi ẹ̀sùn tẹ́ bá fi kàn. Àmọ́ kẹ̀kẹ́ wá pàdé yẹn lọ́nà, ọ̀daràn láfi ní ọ̀daràn ni ẹ gbógun ti, ẹ má gbógun ti ẹ̀yà. Yorùbá náà ní bàbá ń sunkún àmọ́ ríran ni. Bàbá sì ní bẹ́ẹ̀ bá sì gùn tó la fẹ́ dáná sun, á dáná sunlé. Ẹ wo ibi tó bá yẹ ká ti bá ọgbọ́n, tá a bá bá a gọ̀, ìbànújẹ́ ní òjẹ́. Gbogbo ẹ wá bẹ̀rẹ̀ sí í ṣe pé kódà kẹ́ ẹ lọ ránṣẹ́ sí gbogbo àwọn òkú ọ̀run yín, kẹ́ ẹ ṣẹ́ ìpè ní tó ṣe déédéé yín náà lẹ́ lè pè kẹ́jẹ́ pé bóyá n tá à ń ṣe yìí, n tá a bá kàrí pé ó yẹ ká dá sí, ká sọ sí, ká pa kíyèsí sí ọ̀nà tí ó délẹ̀ tẹ́tí ọkàn gbogbo wa, ká wá gbẹnu dákẹ́. Ìgbanára kárí lórí Facebook tábà pé ah, òṣìṣẹ́ owó náà ń ṣe, ẹ̀yin lẹ́ lè pé ókè ọmọ ẹ̀yin tí wọ́n tẹ́tì mi ti yín, àwọn bàbá ìjọba bá dá sí yìí, ẹ̀ ti mọ ọmọ Fúlàní yìí, ẹ wo bọ́jú eré ẹ̀ ti mọ, ẹ wọ̀rọ̀ ọlọ́gbọ́n, torí bí tọ́ba yẹ ká ti bá ọgbọ́n tá a bá bá àgọ̀ yìí panilẹ́kùn ni ẹ gbọ́rọ̀ rẹ̀.
Ṣebí fúnra Yorùbá náà ló sọ wípé ìka tó bá ṣẹ̀ lọ́ba máa ń gé. Ó ṣe wá jẹ́ pé gbogbo àwọn ẹ̀ka tí ò ṣẹ̀ lẹ́fẹ̀ẹ́ máa gé nísìn? Ṣé ti gbàgbé wí ẹ̀yin náà lẹ́kọ̀ọ́ wí. Sáwà sọ pé torí pé àwọn Yorùbá méjì kan jà lábúlé kan, mistake wá wáyé, ẹnìkan kú láàrin àwọn méjèèjì, káwá ni ó dáa, ẹ̀yin ọlọ́pàá àbí ẹ̀yin sójà, ẹ gbé mọ́tò, ẹ lọ sábúlé yẹn, ẹ lọ wó gbogbo abúlé yẹn pátápátá.
Against àwọn gbogbo ẹ̀yà yẹn, gbogbo ẹ̀yà Yorùbá wọn.
Ẹni tó jọjà pẹ̀lẹ́ nìyẹn tó fi kú, ẹnìyẹn lọ́lọ́pàá máa ń wá lọ. Ó wá yà mí lẹ́nu pé tó bá jẹ́ Fúlàní ni wọ́n máa ní gbogbo àwọn tó bá wà ní àràǹdì ibẹ̀, ẹ pa wọn, ẹ̀rùn wọn, ẹ má jẹ́ ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Èèyàn ní gbogbo wa, kò sẹ́ni tí ò ṣiṣẹ́ bí lọ́wọ́ ẹ̀.
Ẹ wọ̀rọ̀ lọ́gbọ́n, ẹ wọ̀rọ̀ jọ̀gbọ́n, ẹ wọ̀rọ̀ jọ̀gbọ́n. Ah, gbogbo ẹ̀dá, gbogbo ẹ̀dá àtìmí àtìyín, Ọlọ́run kó kó wa yọ. Gbogbo ẹni kò sẹ́nìkan àfilérí bú ẹ̀dá nínú rẹ̀ ó dùn sí ìmọ̀ ìjínigbé ìgbé nípa àfẹni tó bá ń bẹ náà kí wọ́n jí òun náà gbé, kí wọ́n jí ọmọ ẹ̀ gbé. Àmọ́ síbẹ̀síbẹ̀, tá a bá ń sunkún, Yorùbá láàmú ríran ni. Ìka tó bá ṣẹ̀ lọ bá gé kálukú wa sẹ́rí. Ẹja kọ́kọ́ lọ study kí là lè ju ọ̀ràn yìí. Ìran Fúlàní, ẹ̀yin náà àwọn ẹja lọ mọ̀ yìí pé àwọn fídíò tá à ń rí, especially bóyá nílẹ̀ Haúsá, tá a bá rí àwọn fídíò kan tí wọ́n àwọn tán jẹ́ àwọn kidnapper yẹn pé ah, kíní kan tán bóyá tí wọ́n jọ Fúlàní, tí wọ́n jọ bòròró, ǹjẹ́ láàrin yẹn àtọ́lọ́wọ̀n ọ̀pọ̀lọpọ̀ fídíò tá à ń rí wọn ọ̀pọ̀lọpọ̀, ṣé ìrísí wọn, appearance wọn yẹn sọ́jọ́ àwọn Fúlàní tá a mọ̀ tẹ́lẹ̀, tá a ti ẹ̀yin náà mọ̀ láyìíká àwọn ẹ̀yin èèyàn táyìn kan comment, táyìn kan ṣe pé ok, ìwọ ọmọ pé Nàìjíríà fẹ́ kọjá Ìbàdàn sẹ́kọ̀ọ́, ok, Ìbàdàn expressway nìkan ni wọ́n rò pé bóyá ok, ọmọ Fílàní fídíò tẹ́ ẹ máa rí yẹn, ẹ kọ́kọ́ gbà yìí pé àwọn náà pín sínú mẹ́ta. Àwọn Fílàní kan bẹ, Fílàní tó jẹ́ pé àwọn máa da màlúù káàkiri, àwọn bòròró, àwọn ò níbì kan pàtó táwọn máa gbé. Àwọn kan wá ń bẹ, àwọn níbì kan táwọn ti sẹ́tù sí, àwọn náà nílé, wọn ní màlúù, wọn lè máa dáko. Àwọn àti wọn jọ jọra wa díẹ̀, asúnmọ́ra wa tán yẹn. Àwọn kan tó wá ń bẹ, àwọn Fílàní làwọn náà, àwọn àjọ ń gbé gbòòrò ni, àjọ ń ṣòwò ni, àjọ ń wọṣọ kan náà ni, àjọ ń ṣèdè kan náà ni. Àwọn yẹn tún wà. Àwọn tá a sàn pé wọ́n jọ gbé di ara wọn. Kọ́dà yìí máa le fún àwọn míì. Àwọn Fúlàní tó bá jẹ́ pé àtọ̀hún rìn wá, àwọn míì tó bá kàn jáwọ̀ lù yàtọ̀ sáwọn tá a jọ mọ̀ tẹ́lẹ̀, àwọn míì tó bá kàn wọlé bóyá láti Senegal ni, bóyá láti Mali ni, àbí láti àwọn other country míì, bóyá Cameroon ni, tó bá dé, nítorí pé wọ́n jọ ń sọ èdè Ghana, Fulfulde tó jọ ń sọ, kò túmọ̀ sí pé wọ́n gbọ́ra wọn clear. Àwọn náà máa listen, wọ́n farabalẹ̀ ni, wọ́n jọra wọn ní ìkan kọ́ ni wọ́n láfi ní ọ̀daràn. Kò sẹ́ni tí nòrò ní dùn kẹ́ gbé ikọ̀ kan kalẹ̀ láti lè dáàbò bo aráàlú kẹ́ dá. Àmọ́ kẹ́ wá jáde ń jáde pé ẹlẹ́yàmẹ̀yà, reason tó wá mú mi jáde, reason méjì ni. Torí pé Yorùbá ní bẹ́ẹ̀ tí Yorùbá gbọ́ yín kì í ní ò lè bàjẹ́. Àkọ́kọ́ ń gbọ́ kàtẹ́lẹ̀, àmọ́ yẹn mọ̀jẹ̀ establish yẹn, torí yẹn máa gùn díẹ̀. Reason èyí tó jẹ́ jáde ni wípé, hey, bẹ́ẹ̀ ti declare tẹ́ ń pàdé àwọn Fúlàní lọ́nà, tẹ́ ń lé wọn kínú gbé etí àlà wọ̀nyí, àwọn tẹ́ pàdé nígboro, torí àwọn tí wọ́n kọ́ àwọn tí àwọn ikọ̀ yìí, wọ́n ti ní àmọ́ bínú o. Àwọn ikọ̀ yẹn látànà, èmi àtàwọn kan ti sọ̀rọ̀, wọ́n sì monitor bó lọ̀rọ̀ yẹn máa já sí, níbo ní lọ kálukú wọ́n fọwọ́ lẹ́nu báyìí, wọ́n ń wòran. Tójú tìyẹ́ làpárò fi ríran o. Nítorí ń jáde ní pé bẹ́ẹ̀ ti ń lé wọn kì í àwọn ìlú, èèyàn ní mọ̀ wálẹ̀ kókú ní su ìran mi, ìran wa. Ẹ̀yin tẹ̀ tẹ̀ ń ṣépè, tẹ̀ ń comment pé tẹ̀ ń bẹ ebu ẹ̀yin wọn fẹ́ balẹ̀ Yorùbá jẹ́, ọmọ àlè Fúlàní, kí ni wọ́n fi jẹ́ Yorùbá jẹ́ mi lọ? Mò ń bọ̀ wá bẹ̀yẹn. Ok, ìlà lọ pé ok, nítorí pé ẹ̀yin máa kọlà, ok, ọmọ yìí pé ọ lè kọlà kẹ́kẹ́ àbàjá ture tọ́ ní jẹ́ Yorùbá. Ok, ọmọ ẹ máa tẹ̀lé mi. Ó yẹ ká bára wa sòdodo ọ̀rọ̀ sẹ́mi pé ẹni tí bá ń tàn yín lè máa fẹ́, ẹni tí bá ń tàn yín, àwọn àfa, àwọn alágàbàgebè àfa, àwọn àfa humanity báṣì religion, ẹ̀sìn ló lékè. Ẹ̀mí mi kò jẹ́ mi lógún tó ẹ̀sìn mi. Ẹ̀mí yìí kò jẹ́ mi lógún tó ẹ̀sìn mi. Ẹ̀sìn jẹ́ èmi lógún gan o. Àtàwọn tí wọ́n tó jù wá lọ bẹ́ẹ̀, àwọn àfa àti ọmọ tàyín tí wọ́n mọ̀ síbi àtàwọn ṣe comedy ilẹ̀ tí ìlú tiwa ni wọ́n ní fún yín fíṣà sáré díẹ̀ abalọ̀ àbábọ̀ tálẹ́ ní rè kan tó máa gbà yín lẹ́ni rè ní mùsùlùmí. Ẹ ṣòfò lọ́hùn, ẹ ṣòfò lọ́sì kọ̀tán. Àwọn alẹ́bọ̀ yìí gámà pé mọ̀nàfíkì ni nítorí ń sọ̀rọ̀ ní wípé hey, n tẹ́ declare yìí, ẹ mọ àwọn Fúlàní bòròró tí kì í jẹ́ pé federal government ni wọ́n declare wọn pé wanted ní gbogbo wọn, pé àwọn tí wọn kì í àwọn ìlú, àwọn state kọ̀ọ̀kan, especially di Benue àti àwọn state kọ̀ọ̀kan táwọn àtàwọn Fúlàní jọ ní ó mú wọn lómi sẹ́mi pé wọ́n pa olórí mi láti aláka níbi ìjẹta àbíjẹ ìbáyàjẹrin, ó pilẹ̀ láàrin wọn, iye ẹ̀mí ti ń lọ sí àwọn táwọn òsì tún àwọn ọ̀láyè party, àwọn èsì entertainment tó nǹkan, àwọn tó yẹ pé ìran wa entertainment ní gbogbo nǹkan agbájá ní tẹ́ wàá bẹ̀rẹ̀ léyìí tán, tẹ́ padà sínú AC, tẹ́ lérò pé àti ilé wọn lọ jìnnà, kò síjà mọ́. Àwọn èèyàn wa tí wọ́n bẹ lóko, ẹ̀yà ara Àmùkòkò, ẹ̀yà ara Àrùmọ̀, ẹ̀yà ara Láyínká, táwọn ará ìlú òkè bá dé, ẹ̀yin ṣé ẹ̀ dá ẹ̀ máa dá wọn mọ̀ bí ìrìn sí dá àwọn ará ìlú òkèrè bẹ́ẹ̀ ti dá wọn mọ̀ tẹ́ ní gáràjì fún wọn, tó bá fẹ́ sọdá, tó bá fẹ́ cross ọ̀nà, tẹ́ mọ̀ wọn pé ah, eléyìí tó fẹ́ cross ní express yá, àmọ́ ẹsẹ̀ wọlú ni ẹsẹ̀ wọ. Bẹ́ẹ̀ náà làwọn, bẹ́ẹ̀ náà ni Fúlàní inú gbó, àwọn táwọn náà ń gbé inú gbó, tó jẹ́ pé àwọn bòròró, tó jẹ́ pé wọn níbi kàtà sẹ́tù sí, wọn máa ń dá màlúù ni, wọ́n máa ń rìn káàkiri. Ẹ wá bira wa, Yorùbá ní finajú rẹ wò kó tó fi jẹ́ lómi. Tàbá mọ̀ pé àwọn kan gbénu gbó, àwọn kan súnmọ́ wa. Yorùbá ń bẹ, Yorùbá tó ti fẹ́ Fúlàní ń bẹ, ló fi jásí pé nílẹ̀ Haúsá, àwọn Haúsá táwọn náà ti fẹ́ Fúlàní tí wọ́n ti jọ di kò ṣeé yà mọ́. Yorùbá tó náà ti fẹ́ Fúlàní ń bẹ, ń gbénu ọjà lẹ Yorùbá. Ẹ lọ àwọn òkè ògùn yẹn, gbogbo àwọn ọ̀nà Ṣakí nǹkan kan yẹn, tẹ bá dọ́nà bẹ̀ ń jọ mi náà àwọn ọjà, kódà lọ́nà lẹ lọ níbí báyìí, tẹ bá dáwọn bòmí níjọ ọjà, bòròró ti ń ná ọjà, wọ́n pọ̀ ọjà wa tá a jẹ́ tá à ń pẹ́rẹ́ wa ní àwa la nílùú lọ, ọjà wa ni, àwọn ni wọ́n ń nájà, àwọn làwọn èèyàn wa yìí ni wọ́n. Ok, ìwọ kan jòkó sí Lagos State, wọ́n ọmọ, ok, ilé ọdún tó ń wá òun, ok, ìgbà tó délé ọba pé wọ́n ti tuntun lé yín ṣe, àwọn ni wọ́n ń tajà fún ni wọ́n fi rí lé tún ṣe, àwọn ni wọ́n ń tajà fún, àwọn náà ń tajà, àwọn àtọ̀húnrìn wa, àwọn bòròró táwọn wá wọ̀lú wa, ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ra sìgá lọ́wọ́ wọn, tí wọ́n ń tà, tí wọ́n rà sáná, wọ́n rò pé ọjà máa ń yá. Àwọn tí ń tà kàrà, ọjà wọn tún ọjà mú fù sí yàtọ̀. Wọn mọ̀ pé àwọn padà kó gbogbo ẹ̀jọ́ padà táwọn padà fi san. Wọn mọ̀ pé kálukú wa jọ gbàlejò ọ̀ràn ni. Fílà èyí tẹ́ bá wá gbámú, ẹ gbé ẹ hand over fáwọn àwọn DSS, ẹ jẹ́ kí wọ́n ṣe findings, kí wọ́n qualify pé ẹni yìí o sẹ́ẹ̀rí kẹ́ ẹ máa declare tẹ anybody tẹ bá ti attack, kẹ́ lérò pé bóyá tẹ bá pilẹ̀ tán, àwọn tó yẹ pé entertainment ní tiwa, ọlọ́mọdé ó mú wa lómi mọ́jọ́ là wá lóògùn láfi ní ká fọn rere wípé hey, ọ̀daràn ni, ẹ gbógun tiẹ̀, má gbógun tẹ̀yà, ẹ má gbógun ti ẹ̀yà kan pàtó. Lọ́mọ yìí wá sọ wípé ok, tá a bá sọ pé àwọn tí wọ́n kidnap Adédìbú àbí.